Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ilé ẹjọ́ láti gbégi dínà ẹnìkan tí ó ń gbìyànjú láti ṣe ohun òkùnkùn nípa ti ìjọba. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé bí Nyesom Wike ṣe wà lára ìṣèjọba ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ fún àgbéyẹ̀wò láti ọ̀dọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti rọ àwọn mùsùlùmí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Iléyá. Àwọn Fúlàní ni wọ́n ti ṣekú pa ènìyàn márùn-ún ní ìpínlẹ̀ Imo tí wọ́n sì gba oko wọn ní ọwọ́ wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti gbé igi dínà àwọn orílẹ̀-èdè kan láti má wọlé sí orílẹ̀-èdè náà mọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ní owó tíye rẹ̀ tó mílíọ̀nù 20 náírà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹ́wà Àbújá láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti lè gbé igi dínà ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pat Utomi. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ni ó ti ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kan nípa bó ṣe kéde wípé òun fẹ́ ṣe àgbékalẹ̀ ìṣèjọba òjijì òkùnkùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS mú lọ sí iwájú ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ gbé igi dínà Utomi láti lè má fún ní ààyè láti lè ṣe ohun kan tí ó ní òun fẹ́ ṣe. Wọ́n ní lọ́wọ́ yìí Utomi ní ó wà ní ilẹ̀ òkèèrè tí ó sì ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ láti ọ̀hún wípé òun fẹ́ ṣe ìwọ́de kan èyí tí yóò wáyé nípa ti àwọn iléeṣẹ́ ìgbógun sí afẹ́fẹ́ àti àwọn nǹkan mìíràn, ìyẹn tó bá darí dé ní orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹfà ọdún, ní ọjọ́ kẹfà oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, eléyìí ló wá mú kí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí ìlànà òfin èyí tí ó wà nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ò ṣe fẹ́ fi àyè gba irúfẹ́ nìyí láti ṣe irú kan báyìí, torí ó jẹ́ ohun ìdúkòkò sí àwọn ènìyàn àti ààbò tó fi mọ́ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Ẹnìtàn Ògúnwùsì ni ó ti fi ọjọ́bọ̀ Thursday òní sọ di mímọ̀ wípé àwọn onímọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì ti ètò òṣèlú ni wọ́n gbọ́dọ̀ jókòó ṣe àgbéyẹ̀wò alákòóso fún olúùlú lẹ́wà Àbújá Nyesom Wike látàrí bó ṣe wà pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Ògúnwùsì, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ó wáyé ní Ilé Ifẹ̀, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nígbà tí Nyesom Wike sọ ọ̀rọ̀ níbẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ti ṣe sọ di mímọ̀ wípé ìgbé ayé Nyesom Wike pẹ̀lú bó ṣe wà nínú ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ wípé inú ẹgbẹ́ òṣèlú PDP ló wà, ló jẹ́ èyí tí ó ṣe gbé yẹ̀wò lẹ́ka ti ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé bí ó ṣe ṣe òun kò mọ bí Nyesom Wike ṣe wà pẹ̀lú ìṣèjọba òde òní nígbà tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé bí àwọn èèyàn kan nífẹ̀ẹ́ rẹ̀, bí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, ohun tí ó máa wáyé máa wáyé. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe bẹ́ẹ̀ kó ipa tiwọn nípa fífi ìtàn rere balẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, Nyesom Wike tó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP ló tuntun ṣe ìlérí pé òun yóò máa léwájú ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò tí ń bọ̀.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ayọ̀dèjì Abbas Alẹ́ṣinlọ́yẹ, ni ó ti fi ọjọ́bọ̀ Thursday òní rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ mùsùlùmí láti kàn sí àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún lásìkò ọdún Iléyá. Alẹ́ṣinlọ́yẹ, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú oríire fún ọdún Iléyá tó fi ránṣẹ́ láti ọwọ́ olùrànlọ́wọ́ rẹ̀ Ọládípọ̀ Adégòkè ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni ó ti rọ gbogbo wọn láti tẹ̀síwájú bu omi rin ìwà àlàáfíà, ìṣọ̀kan àti gbígbọ́ ara ẹni yé. Ó sọ di mímọ̀ pé bí wọ́n ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Iléyá yìí, kí wọ́n má gbàgbé àwọn nǹkan tó dìrọ̀ mọ́. Bákan náà, kí wọ́n máa dúpẹ́ fún gbogbo ohun tí wọ́n ní lásìkò yìí. Bákan náà ni ó gbàdúrà ìbùkún fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó gbóríyìn fún àwọn ọmọ mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, Alẹ́ṣinlọ́yẹ́ wá fi àkókò náà rọ gbogbo àwọn mùsùlùmí láti nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún tí kò sì ní ṣe pẹ̀lú ẹ̀sìn èyí tí wọ́n ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé kí wọ́n fi àkókò náà ń fi ara wọn sójú ọ̀nà ìṣọ̀kan, ètò ààbò, àlàáfíà àti àwọn nǹkan mìíràn fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló rọ̀ wọ́n láti ní sùúrù pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn Fúlàní agbébọn ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní àná òde yìí láti ọ̀dọ̀ àwọn afurasí Fúlàní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn Fúlàní yìí ni wọ́n gúnlẹ̀ sí agbègbè náà pẹ̀lú àwọn èròjà ogun èyí tí ó lágbára púpọ̀, tí wọ́n sì gba oko lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ di mímọ̀ wípé àwọn arábí yìí wọ́n ṣekú pa ó kéré tán ènìyàn márùn-ún ní ibi ìṣẹ̀lẹ̀ ìkọlù náà, tí wọ́n sì ṣe ọ̀pọ̀ ènìyàn léṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé níbi ìkọlù náà ni wọ́n tuntun gbé àwọn ènìyàn kan sá lọ. Gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí yìí ti ṣe ń pàtó ọwọ́ wọn lọ́jọ́ tí wọ́n sọ ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní irú eléyìí ló wáyé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn, nígbà tí àwọn Fúlàní yìí bákan náà ṣe ìkọlù sí àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Imo, kódà tí wọ́n tún yìnbọn fún ẹni tí ń ṣe arábìnrin tó wà nínú oyún àti àwọn èèyàn mìíràn tí wọ́n gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé àwọn fẹ́ fi àkókò yìí rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn láti gbà wọ́n lọ́wọ́ àwọn Fúlàní. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti bu ọwọ́ lu fífi òfin de àwọn orílẹ̀-èdè 12 láti ṣe máa wọlé sí orílẹ̀-èdè United States mọ́ látàrí ètò ààbò tó ń kan wọ́n lóminú. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi orúkọ àwọn orílẹ̀-èdè wọ̀nyí síta: Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan àti Yemen. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni yóò máa bẹ̀rẹ̀ lọ́jọ́ kẹsàn-án oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú pé àwọn yóò tún máa nawọ́ òfin yìí sí àwọn ènìyàn láti orílẹ̀-èdè Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo àti Venezuela. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé léyìí yọ àwọn eléré ìdárayá sílẹ̀ nínú òfin náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú fọ́nrán kan tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó ní àwọn kò lè máa lajúlẹ̀ kí ètò ààbò orílẹ̀-èdè náà kó wà nínú ewu pẹ̀lú bí àwọn ṣe lè kájú òṣùwọ̀n kápá àwọn èèyàn tí wọ́n wọlé sí orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ní owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 20 náírà látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n na orílẹ̀-èdè Cameroon pẹ̀lú àmì ayò 2-0 ní fífẹsẹ̀ wọn sẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí ó wáyé ní pápá ìṣeré Moshood Abiola Sports Arena ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Ìṣẹ́gun. Ẹni tí ó gbá góòlù méjì náà wọlé ní balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Rasheedat Ajibade. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni ó fún wọn ní owó yìí látàrí bí wọ́n ṣe ṣe dáadáa. Bákan náà ni gómìnà náà fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Cameroon ní owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 10 náírà. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos Super Falcons tí wọ́n fi eléyìí ṣe ìgbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bákan náà, ẹ má gbàgbé wípé wọn yóò máa kojú orílẹ̀-èdè Tunisia ní orílẹ̀-èdè Casablanca ní ọjọ́ kẹfà oṣù keje ọdún tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_24.
2 lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o.